Ayọ̀ wọn lọ́rin wà lẹ́yìn egungun anábì náà gbàyìn jẹ́ o, àmì ẹ̀ èmi lè
Èèyàn mi nílé, bó o ní ṣàlàáfíà ni mo bá gbogbo yín o. Àlàáfíà lèmi wà. Mo dẹ̀ lérò pé àlàáfíà òun náà ni ẹ̀yin náà wà. Ẹ wo, ẹ̀yin mi nílé, first wife Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó ni wọ́n ti jáde o. Wọ́n grant interview and wọ́n tú kẹ̀kẹ́ ọ̀rọ̀, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ jẹ́ ká rí gbọ́ nínú fọ́nrán yìí. Ẹ wo, èèyàn mi nílé, bàbá ṣe ń gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ, ẹ jẹ́ á máa share opinion wa lábala àríwísí. Bẹ́ẹ̀ náà ni àwọn àṣírí kan náà tún jáde. Ẹ wò ó, ah, ó lágbára o. Taiwo Hassan Ògògó, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé a ní láti gbọ́. Then gẹ́gẹ́ bí mo ṣe sọ náà, àwọn ọ̀rọ̀ míì náà jáde nínú fọ́nrán yìí, so ẹ jẹ́ á farabalẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ tí ó tún jáde nínú fọ́nrán yìí. Ẹ wo, èmi lé, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, it's all about updating here. Báwa bá ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní orí ayélujára, òun ni àwa máa gbé wá sí etí ìgbọ́ yín. Ah, ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ lè ṣe fún wa òun náà ni pé kẹ́ bá wa fẹ́ràn fídíò wa, kẹ́ bá wa pín sí ìgboro ayé, ẹ bá wa subscribe bẹ́ẹ̀ bá ti subscribe. Ó lágbára o. Kò sẹ́ni tí inú ẹ̀ dùn lórí nǹkan tó ṣẹlẹ̀ sí Taiwo Hassan Ogogo because it's not expected. We are still hoping and praying to God that Ọlọ́run máa fún wọn ní àlàáfíà tó péye, pé wọ́n máa bounce back. Bó dẹ̀ ṣe jẹ́ náà, it is well. But then ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu first wife wọn, Madam Àjọkẹ́, lórí nǹkan tí wọ́n sọ àti àwọn nǹkan tí Ògògó tó sọ fún wọn. Then àwọn àṣírí míì náà, àwọn ọ̀rọ̀ míì náà já wá jáde tó yẹ pé ó necessary ká gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn. Mo ń bọ̀ jàre, èmi nílé, mi ò tí ì dé.
Èmi ni wọ́n kọ́ ń ṣeré tẹ́lẹ̀ kó tó di pé wá join wa. Èmi ní Àjọkẹ́ Táíwò, aya Táíwò Hassan.
Mélòó ni yín lọ́dọ̀ wọn? Ní mélòó ni yín lọ́dọ̀ wọn?
Àwa méjì ni ọkọ mi fẹ́.
Nọ́mbà kí lẹ́yìn, màmá?
Èmi ni first wife, èmi ni ìyàwó àkọ́kọ́.
Irú èèyàn wo ni ọkọ yín?
Táíwò Hassan jẹ́ èèyàn dáadáa, a caring husband. Ó jẹ́ ọkọ tó nífẹ̀ẹ́ mi dáadáa. Ó jẹ́ pé adúró tini nígbà ìṣòro. Òun ló dúró fún mi gẹ́gẹ́ bí ìyá àti bàbá. Òun nìkan ni mo ní. Lẹ́yìn Ọlọ́run ló tún kù. Ó jẹ́ pé nǹkan tọ́lọ́run gbà lọ́wọ́ mi ó tóbi gan. So ó dẹ̀ dùn mí. Kò sí nǹkan tí mo lè bá Ọlọ́run ṣe nítorí pé ẹrù àdáàjinná ni. Ẹrù àdáàjinná ni. Taiwo Hassan is a good man, caring man, aláàánú ọkùnrin. Tó jẹ́ pé tí bá bínú, inú ẹ̀ ò kí ń dùn. Tó bá ṣẹ̀ mí, tí bá bínú, inú ẹ̀ ò kí ń dùn. Á ní máa ṣákì, máa ṣákì. Kí ló tún dé? Màá dẹ̀ rẹ́rìn-ín. Ìgbà tí pẹ́ nìyẹn. Kò ń fẹ́ kí n máa bínú sóun. Tó dẹ̀ jẹ́ pé gbogbo àwọn tó wà láyìíká wa, wọ́n mọ̀ pé tí bá bínú sí, tí bá bínú lábínú jù, ó lè fa kó land sí hospital. Ó máa hurt, ó máa dùn nǹkan tó tí bá bínú gidi gan. So he's a good man. Ó dùn mí.
Gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé tẹ́yin jẹ́ aya wọn, ǹjẹ́ ẹ lè sọ ìrìnàjò gẹ́gẹ́ bí táwọn ṣe jẹ́ òṣèré, àbí ẹ̀yin náà máa ń ṣe acting?
Bí A jọ máa ń ṣe tẹ́lẹ̀, èmi ni mo kọ́kọ́ ń ṣe. Èmi ni mo kọ́kọ́ ń ṣeré tẹ́lẹ̀ kó tó di pé wá join wa. Ó ti yé yín, èmi ni mo kọ́kọ́ ń ṣeré. Ìgbà yẹn máa ń wá, máa ní, tó bá ní, tó bá ń ṣeré kan níbi àwa ní Adémọ́lá Theatre Group. So tó bá ní kó wá ṣeré kan, á ní àwọn mo lè ṣe o. Wípé akígbe lòun lè ṣe, kóun kéwì kó ṣe akígbe. Ìgbà later ìgbà tó wá yá, ó ṣáà tún wá ń ṣeré. Ìgbà tó wá wò fún wa, wá ní pé àwa méjèèjì, a lè jọ máa lọ eré tíátà nítorí àwọn ọmọ wa.
Pé nígbà tí àwọn méjì bá lo oṣù 2 ní location, pé àwọn ọmọ ńkọ́, ta ló máa mójútó àwọn ọmọ? Èmi ṣe fàsẹ́yìn nídìí eré. Ǹjẹ́ kú náà mi kéré láàárín àwọn onítíátà. Tó bá rí mi, tó bá rí àwọn onítíátà kan, wọ́n máa sọ pé ọ̀gá yín ni, ìyàwó mi ni, ọ̀gá yín ni, kíní kan o. Tó jẹ́ nǹkan tó dáa.
Iṣẹ́ wo lẹ wá fi replace ẹ̀ nígbà tí ẹ ṣe tíátà?
Iṣẹ́ hairdresser. Iṣẹ́ hairdresser ni mo ń ṣe.
Ẹ ṣé gan ni. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí? Orúkọ yín lẹ́ẹ̀kan sí àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí mi.
Orúkọ mi ni Àjọkẹ́ Táíwò, aya Ògògó Kúlódò.
Tán ti ń lọ ilé ọkọ, time tí, yes, tọwọ́ wọn ti tó rí, time tó yẹ kó máa wù wọ́n káwọn ọmọ yẹn máa ṣe dáadáa lójú ẹ̀mí ẹ̀, time yẹn ni ọlọ́jọ́ dé. Lọ́lọ́jọ́ dé. Ó máa ń jẹ́ nǹkan tó dùn yàn gan. Ó jẹ́
Mi ò tiẹ̀ tètè mọ̀. Mo kúrò nílé lóru pé mo lọ ibi iṣẹ́ báyìí, mo kàn rí message yẹn ni, ah, mo kọ́kọ́ jókòó níbì kan náà, ah, omi bọ́ lójú mi pé ah.
Ó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìbànújẹ́ tó dẹ̀ jẹ́ ọgbẹ́ ọkàn fún yàn láti rí ẹ̀. Ó jẹ́ nǹkan tó jẹ́ dùn ọkàn fún yàn.
Mo like ah ọ̀nà.
Ṣùgbọ́n
Mo like wọn yẹn tó bá tó wá súnmọ́ ẹ, tó bá tó wá súnmọ́ wọn, tó ti súnmọ́ wọn rí, òun ló máa mọ feel ẹ̀ dáadáa. Ẹ tó bá ti súnmọ́, tó ti wà pẹ̀lú wọn rí.
So
Nígbà tí mo wà Nàìjà báyìí, nígbà tí mo wà Nàìjà, ọ̀dọ̀ mi ò jìnnà tó. Every Sunday báyìí, a máa ṣe àsun ọdún fáni, àwa náà máa jókòó báyìí, gbogbo wọn máa jókòó wá bí láàrin kan ń gbogbo ìlànà nígbà ilé ayé ìṣá ga o.
Kọ́lọ́ máa fi gbogbo wa sílẹ̀. Ẹ jẹ́ á máa kí Ọlọ́run ní fi gbogbo wa lẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run, à ní fi ọjọ́ ọlọ́jọ́ lọ. Gbogbo iṣẹ́ tá a dẹ̀ ṣe lẹ̀, àwa la máa jẹ́ lórí àwọn ọmọ. À ní ṣiṣẹ́ fẹ́lòmíì jẹ lágbára lọ́wọ́ Ọlọ́run. Àìsàn tó lórúkọ tí ò lórúkọ kò ní jẹ́ tẹnì kankan wa láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ó máa ń wu, kò sẹ́ni tó wù wá wù pé kárúgbó ẹ̀ kó kú àbí kí òbí òun kó kú, kò sẹ́ni tó wù, ṣùgbọ́n tó bá ti ṣẹlẹ̀.
Àwa tí bàbá wa sì wà ní 90, tí bàbá wa sì wà ní 98 yìí gan, àti ń gbàgbé ẹ̀mí gígùn.
Ah, ìgbádùn lẹ́yìn wà. Àwọn ò ní kankan mọ́nú méjèèjì, ṣùgbọ́n a ṣáà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ah, èmi sì ní méjèèjì o. Bàbá mi is now 80 something, bàbá mi 90.
So Ọlọ́run ọlọ́jọ́ èní kó bá wa ṣàánú fún àwọn ẹbí yẹn, kó bá wa rọ àwọn ẹbí yẹn lójú. Mo wo interview ìyàwó wọn náà, wọ́n interview first wife wọn on the road ó dáa. Ọlọ́run aṣọ yín o, Ọlọ́run á bá yín wà ó pẹ̀lẹ́. So wọ́n ṣe interview fún ìyàwó first wife wọn. Oríṣiríṣi ló ṣáà ló ṣẹlẹ̀. So ìlú wọn náà lọ sí wọn sí, ìlú wọn náà sí wọn sí. So ẹnìkan lára àwọn tájọ́ wá pè mí lẹ́ni ló wá sọ fún mi pé ah, but òun ò like àwọn, pé nǹkan tóun fi like Muslim kínní, pé òun ni pé Muslim kò téèyàn bá ti kú báyìí, wọ́n máa sáré lọ sin ẹni yẹn ni, wọ́n máa sáré lọ sin, pé òun ò like bẹ́ẹ̀ báwọn bá dọ́kítà mi ṣáà mo ṣe lè put ẹ̀ ṣá, pé òun ṣáà like báwọn Muslim ṣe máa ń sin òkú yẹn, pé tó máa ń sáré sin òkú, pé kò kí ń allow wọn láti fún ẹni yẹn ní befitting burial, pé kí àwọn ti sáré sọ sí pákó, wọ́n ti sáré lọ sin, pé kò tiẹ̀ sí kinní kankan bẹ́ẹ̀. So wọ́n sọ fẹ́ nìyẹn pé níwẹ̀ bí ẹ̀sìn mùsùlùmí ṣe rí nìyẹn, bí wọ́n believe pé òkú yẹn ti kú, kò sí nǹkan táwọn fẹ́, kò sáṣeyẹ táwọn fẹ́ ṣe fún mọ́. Bí àkọ́tẹ́ mi fi pé bẹ́sìn yẹn ṣe rí nìyẹn. Ó ṣàdún ẹni yẹn gan, tó ṣáà sọ pé yẹn abáàlú ṣe máa sáré síyàn bẹ́ẹ̀ yẹn, ṣé kò yẹ kán tiẹ̀ lè ṣe kankan fún, kò yẹ kán tiẹ̀ lè ṣe kinní kan, wọ́n ti sáré, ṣé wọ́n ti ń retí pé ó fẹ́ kú tẹ́lẹ̀ ni, wọ́n ti sáré lọ gbé, wọ́n ti sáré gbé sí pákó, wọ́n ti sáré ṣe kinní kan, wọ́n ti sáré lọ sín, wọ́n ti sáré lọ ṣe gbogbo ẹ̀. Níwọ̀ ẹ̀sìn títí wọ́n ní àmì ìwà ẹ̀ máa yẹn gan náà, mi ò rò pé ó fi bẹ́ẹ̀ ṣẹ̀sìn, mi ò rò pé sì ń dun Ògògó gan lára bẹ́ẹ̀ yẹn, mi ò rò pé sì ń dun lára tó tó bẹ́ẹ̀. Bọ̀ kí Muslim ni, bọ̀ mi ò rò pé ó ń ṣe, kò ń ṣe báwo lè ṣe máa ń pè é, kò ń ṣe àwọn tó gbẹ́sìn lérí tó ń gba ẹ̀sìn yẹn kókókókó bẹ́ẹ̀ yẹn, mi ò rò bẹ́ẹ̀, mi ò rò bẹ́ẹ̀. Ṣùgbọ́n Muslim ni.
Ẹ mọ̀ pé ẹ̀sìn sẹ́rí, ẹ̀sìn dùn, sẹ́rí ẹ̀sìn dùn lára. Ó kò ń kàn ṣe, ó ń kàn ṣe, ẹ mọ̀, ó ń kírun.
Nǹkan tí mò ń sọ náà, mi sọ pé kò kírun, mo ní kò ń ṣe àwọn tó máa ń ṣe bí àáfàá yẹn, nǹkan tí mò ń sọ nìyẹn. Pé mùsùlùmí ni lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe pé ohun tó gbẹ́sìn ìlú tó gbèrú tó ń ṣe bí àáfàá tán dárùn gbọ̀n sí yẹn rárá, òun ò ṣe bẹ́ẹ̀, bọ̀ mùsùlùmí ni, mùsùlùmí ni. So ẹlòmíì lè wà dóò lóòótọ́ náà, ó yẹ kán ṣe kán tẹ̀ fún ní bíbí tí ń bẹ̀rẹ̀ à ṣe, but bẹ́sìn tí wọ́n ṣe gbà nìyẹn, bẹ́sìn tí ó dẹ̀ tẹ́ lọ́rùn ló ṣe pé rẹ̀ mùsùlùmí. So bàtà ni yẹn sọ lọ́sàn-án, mo ní wọ́ ẹni tó ní kálukú bá ẹ̀sìn tó ní kálukú bá gbàgbọ́ nínú náà ló máa ṣe n tó ń ṣe ń tiẹ̀ nìyẹn, mùsùlùmí ló pe rẹ̀. Aṣáàríyàwó ẹ̀kan tó jẹ́ Christian. So that is just the thing. So wọ́n interview ìyálé yẹn, wọ́n ní ìyàwó mélòó ló ní, àmọ́ yẹn láwọn méjì ni, ó láwọn méjì níyàwó ẹ̀. So bọ̀ láàárọ̀ mo wá tún rí post kan tẹ́nìkan tún post woman kan, ó dàbí pé mo save ẹ̀, tó bímọ méjì, ìyá kinní kan, wọ́n ṣàpè ní ìyá kinní kan, wọ́n ṣàtúngbé yẹn náà jáde.
Pé ìyàwó ẹ̀ ní pé bí ọmọ méjì fún ṣẹmọ. I don't know bóyá òun wà ní second wife, bọ̀ mi rò pé òun ní second wife, torí ìyẹn bí gbéborùn ní ó dà nǹkan kan gbéborùn wọ́n fárẹ́ gbé yẹn jẹ́jẹ́ kí n wò ná bóyá mo save ẹ̀ láàárọ̀, bóyá rẹ̀ pé mo screenshot ẹ̀ ni, mi save ẹ̀, mo kàn screenshot ẹ̀ ni. So well, ìgbésí ayé titi wọn náà nìyẹn. Ṣe mọ̀ pé tọkùnrin tó jẹ́ gbajúmọ̀ náà báyìí bá kú, tó bá kú, tó máa rè bí àgbárí, oríṣiríṣi ló máa, oríṣiríṣi aṣọ la máa ń rí lọ́jọ́ ikú erin, oríṣiríṣi nǹkan ló máa jáde, oríṣiríṣi nǹkan la máa máa gbọ́. Well, that is just the thing tèmi believe pé ó ṣẹlẹ̀ dó. Ó possible ká tó ṣe máa gbọ́ oríṣiríṣi náà o. Màmá kan náà tún jáde, ó ní ẹ pé ìmọ́lẹ̀ níjọ, ó ní ẹ pé bóò ní ṣẹ̀ṣẹ̀ wà dáadáa, ṣẹ̀ṣẹ̀ ń lọ. Màmá yẹn ní ẹ pé ogun ìdílé àbí nǹkan ló fà á pé wọ́n máa ń kú nílé wọn, pé kú ọ̀rọ̀ èèyàn lọ ní abẹ́kọ̀, kú ọ̀rọ̀ èèyàn ṣá, ká má sọ pé lọ́tún ló sí akú ọ̀rọ̀ èèyàn. Ọlọ́run afáwà tó kù náà lẹ́mìí gígùn àtàlàfíà lágbára lọ́wọ́ Ọlọ́run.
Nítorí pé ikú yìí, téèyàn bá ẹni bá ní property at age of 40 something kó ṣe àfẹni tí ò bá lówó. Because ikú yìí nǹkan lẹ́tà pé máa wá lọ́la o.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ìyàwó wa kan, ó ní millions, torí kọ́mọ́ bá mọ̀ pé ó lówó, gbogbo nǹkan tó yẹ kó ti ṣe kò ṣe é àtọ́. Àwọn ọmọ ẹ̀, ojú wọn rí màbò kan tó ráwọn owó yẹn gbà ní banks àtàwọn ilé oríṣiríṣi, because kò mọ̀ pé ó máa yá.
Jésù.
Báńkì dẹ̀ charge wọn, bóyá báńkì ń gba 10% owó wàhálà tí wọ́n ṣe kò wọ́ tẹ̀, ó yẹ kán ṣe will.
So
Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe kó má fi kó tó yá pa wá.
Àmín o, àmín o. So bí age wo lẹ́yìn suggest báyìí pé ó yẹ kéèyàn ti máa ṣe will mà?
Ah, ṣẹ̀rí, téèyàn bá lówó, kò sí nǹkan tó fẹ́ rí gbà lọ́wọ́ tálíkà. Téèyàn bá lówó, bóyá 40 something, 50 something, 40 something, téèyàn bá lówó, kó ṣe will as early as possible.
Mr. Timothy ṣe wà 40 something téèyàn bá lówó ẹ̀ka lẹ́yìn ẹ̀kọ́ àtàrọ̀.
Téèyàn bá lówó, because kò sí nǹkan tí tálíkà fẹ́ kólẹ̀.
Bọ̀ tó bá ti yẹn wà ti mọ̀ pé òun ṣáà ní nǹkan kan, so kó make sure pé tó bá ti ń wọ 40 years, wọ́n ní kó dọ̀jọ́ àrùn òdòṣù. Ọlọ́run nípa ẹnì kọ̀ọ̀kan wa báyìí.
Ẹ̀yin náà ṣàmọ̀ nípa ìlú yìí, téèyàn bá ṣe ń ṣiṣẹ́, èèyàn bá jẹ́ 20 something, life insurance, gbogbo àwọn nǹkan tó yẹ kéèyàn ti ṣe, téèyàn bá kú, ta ni next of kin, gbogbo yẹn náà máa ti fi kíní. Even as soon as you start working, bóyá age 18.
Bẹ́ẹ̀ni.
Àgbàdúrà kakún kékeré o, àdẹ̀gbàdúrà Kéèyàn tó yàn kíkú, but this death, Ọlọ́run kó ṣàánú fún gbogbo wa ni, kó fún wọn lẹ́mìí gígùn.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni. Amen, amen. Thank you, sir. Thank you, sir. God bless you. Ẹ ṣé gan ni, mummy. Gẹ́gẹ́ bí mummy ṣe sọ, àárò kúrò ara wa o, ẹ má jẹ́ ká máa ní kíní o, àárò kúrò ara wa o. Ṣùgbọ́n tó bá tiẹ̀ ó ṣe pé ó ṣe mọ́tò lásán ló ní, ó ṣe ilẹ̀ lásán ló rà síbì kan, tó bá ti di pé ó ti wọ age of 40 lóòótọ́, èmi náà ò tí ì ṣe o, èmi náà àtàntí àná àtijọ́ o, mo ṣàbẹ̀sí ní oríṣiríṣiríṣi. Ọlọ́run àní kú o, ṣe pé kú àsọ pé kú wà lójú wa o, ṣùgbọ́n accident tiẹ̀ máa ń ṣẹlẹ̀ gan, nǹkan téèyàn ò rò tí gan máa ń ṣẹlẹ̀. Abẹ́mọ̀ ni wọ́n lé lómi kan slump, wọ́n lé lómi kan ẹwọ́rú ẹrú bèbí tó lọ sí tó lọ ṣáná, tó lọ rajà yẹn, tó dẹ̀ ṣubú síbẹ̀, tó dẹ̀ kú. Thank you, thank you, thank you. God bless you, sir. Títí yẹ yín.
Ṣẹ́rí yẹn náà, ó dà pé mo rò pé ó ní high blood pressure. Mi mọ o, èmi rò bẹ́ẹ̀ ni o, pé kò take care ara ẹ̀. Ó dẹ̀ lè jẹ́ nǹkan míì, ó dẹ̀ lè jẹ́ blood clot. Ṣe mọ̀ pé China is a long flight.
Rárá, ó ti wà ń bí already. Àwọn tó máa ń lọ, àwọn tó máa ń ṣe order, tó máa bá wọn yàrá rajà yẹn ni inú ọjà ló lọ. Àwọn kò ṣe pé àkóṣe inú flight ara o, tó ló fọwọ́ gbáyà, ó ló fọwọ́ ṣe àyà ẹ̀ kó tó di pé ṣubú yẹn, torí kámẹ́rà yẹn gbé.
Ó lè jẹ́, yeah, ó lè jẹ́.
Ẹ wọ́n ní cardiac arrest, yà wọ́n sọ bẹ́ẹ̀. Kí ló máa ń fa, kí ló lè fa cardiac arrest, ẹ jọ̀ọ́?
Heart attack.
Ẹ heart attack àti cardiac arrest, ṣé kankan náà kọ́ ni?
The same thing náà ni.
Kí ló ń fà á, ẹ jọ̀ọ́, kí ló ń fà á?
Ó lè jẹ́ blood clot o, ó lè jẹ́ pulmonary. Okay, go ahead.
With little bit of experience in health, I think it always has to do with BP, high cholesterol, all these things that we don't take time to wash.
Hypertension, high cholesterol. Wọ́n ní neglected high blood pressure. Téèyàn bá yeah.
Yeah, nǹkan tẹ̀mí náà rò nìyẹn.
Real talk with me, thank you. Wọ́n téèyàn ò bá take care high blood pressure ẹ̀, ó lè fà á. Pulmonary embolism. Gbogbo àwọn èbó ńláńlá yìí, ẹ mọ́ bá wa, ó lágbára. Deep vein Thrombosis.
DVT. DVT is blood clot. Deep vein thrombosis, blood clot. It could go into the lungs, your heart. Ṣé mo? They call it
Wọ́n ní clot. We need to check our BP.
Yeah, blood clot ni.
Always blood sugar and blood sugar. Okay. Yeah, wọ́n ní blood clot. What?
Blood sugar tí ẹ̀ ń sábà pààyàn bẹ́ẹ̀ yẹn.
Blood sugar sábà ń pààyàn bẹ́ẹ̀ yẹn.
is a silent killer. Blood pressure is a silent killer.
Ó ṣe high risk, high risk lòun. Wọ́n ní at least we should start taking 7,000 steps every day. 7,000 steps. Kí ni ìtumọ̀? Kí ni yẹn? Ṣé walk àbí steps?
Exercise.
Exercise àbí? Okay.
Ṣé máa rìn?
Okay. Ó máa di pulmonary embolism.
Kọ́lọ̀ ṣàánú àyídà.
Yeah, that is by walk, walk. Okay, just walk. Yeah. Wọ́n ní ká máa rìn.
So ẹ jọ̀ọ́, kí làwọn symptoms tí èèyàn máa tó bá fẹ́ ní heart attack, kí làwọn, àbí cardiac arrest yẹn? Àwọn symptoms wo?
Ṣẹ́rí, there are so many things tí a kì í pay attention sí. Ṣé mo chest pain, èèyàn kàn lè rò pé is a, ṣẹ́rí, èèyàn, so many things tá a kì í pay attention sí. Anyway, ó kàn ṣẹlẹ̀ ní ó máa lọ, but téèyàn bá ní chest pain, it's alarming.
God bless you, ma.
At the left side of the chest.
So ẹ máa bọ̀, gbogbo tẹ́ bá wa kọ, ẹ wá sọ fún wa lókè.
Àgbàtẹ́ gbé mi wá sókè, ẹ̀ka lẹ́mà.
Àwọn nọ́ọ̀sì wa wà níṣẹ́ lálẹ́ àti rí wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ra mà.
Alright, àwọn náà ti ń sọ.
Ẹ àyà ẹ ẹnì kan ní sọ́tọ́ náà.
I mean, yeah, ó máa ń da ẹ mọ̀ pé being a black person gangan náà, ó ti predispose wa to having risk factor ní fún high blood pressure, which a máa ń pè ní hypertension. So àwa tó bá ti mọ́ra wa àṣeyàn dúdú tàdé ti mọ̀ pé silent killer ní high blood pressure. High blood pressure ló ń fa cardiac arrest because heart ti ń ṣe iṣẹ́ agbára. Heart wa, organ wa tó ń pump ẹ̀jẹ̀, ó ti máa ṣe iṣẹ́ agbára, á ti máa wọ̀n.
Tó bá dẹ̀ wà nínú family náà, you have to check yourself.
When it runs in the family, exactly. Tó bá yẹ kó ló pa grandpa or grandma, it can be hereditary. So tó bá yẹ pé bóyá ó ti run in the family, ó ti ṣèyàn kan nínú family wa, bóyá ó ti pààyàn kan, and láti wà proactive, kò sí nǹkan tó rọ̀ tá a bá ra risk off sílé, táwa náà bá fi ń wò fúnra wa. You can be on top of your game.
God bless you.
You can be your own nurse. Máa ra àwọn risk off yẹn ká mọ̀ pé good, àwọn products mi wà lọ́jà tó wà on Amazon tó good dáadáa, a lè máa fi check high blood pressure wa. A lè ra pulse oximeter, a máa fi yẹn check oxygen saturation.
Pulse ox yẹn mà, ẹ jọ̀ọ́ mà, ṣẹ́rí pulse ox yẹn, tó bá lọ low báyìí, èmi ò kí ń advice kéèyàn rà á. Ṣẹ́rí tó bá tiẹ̀ jàjà wọ 95, 94, ṣé mo pé normal one could be like from 98, 99, 100. Tó bá jàjà low
No, 95 to 100 ló yẹ kó jẹ́.
Yeah, 95 to
95 to 100 ló la expect.
Tó bá lọ low, ẹ máa worry.
Èèyàn tó bá ní COPD, èèyàn tó bá ní COPD, ó lè lò fún ẹni tó ti ní COPD.
Ẹ jọ̀ọ́ máa, èwo lẹ ń pè ní èwo ní COPD yẹn? Ẹ máa bá wa explain kó lè yá wọn yẹn. Èwo ní COPD?
Obstructive pulmonary disorder.
Pulmonary disease ni lungs disease.
Lung disease.
Disease, yeah.
Wọ́n lè ti ní phlegm, wọ́n máa ti ní, wọ́n ní sometimes wọ́n ní lè mí dáadáa. Àwọn bóyá àwọn tó ti smoke for a very long time, tó ti stop, tó ti wá ní COPD tó jẹ́ pé sometimes, so for them, a lè rí bí 90, 92, 93, that's okay. But èèyàn tó wà normal, tó a healthy person just like you and I expect to be 95 to 100.
100, yeah.
To 100 oxygen saturation tó wà nínú ẹ̀jẹ̀.
Ìta máa fi sí, ìta máa fi sọ́wọ́ yẹn, ọwọ́ yẹn. Ṣé ń gbọ́ báyìí? Ṣé ń gbọ́? Ẹjọ́, ìta máa fi sọ́wọ́ yẹn, bátìrì kékeré méjì báyìí ló máa ń lò. Kò ṣe mọ̀ pé tó bá ẹ máa mọ̀ náà, kò ẹ máa tẹ á sì súnmọ́ tàbí kó ṣe mọ̀, á sì súnmọ́, ẹ sì máa láìdí àyẹn, ẹ má lè
Ẹ máa ní idea yẹn títí yín jẹ́ tẹ bá wò dáadáa lóòrèkóòrè. Ẹ máa ní idea. Tí heart attack bá máa ṣẹlẹ̀, tí heart attack bá máa ṣẹlẹ̀, I mean, a whole lot of signs lèèyàn máa ń rí, just like chest pain tó sọ lẹ́ẹ̀kan, radiating headache, slurred speech, ẹgbẹ́ ẹni tó bá ń observe ẹni yẹn, ẹgbẹ́ ẹnu ẹ̀kọ́, face ẹ̀kan lè ti máa wọ́, kó má lè sọ̀rọ̀ dáadáa, kẹ́ni yẹn gan máa feel impending doom, kó máa feel bí ẹni pé nǹkan burúkú kan fẹ́ ṣẹlẹ̀.
Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká tap, ẹ jọ̀ọ́ o.
Ló máa lanu pé ẹjọ́ ẹ tètè máa gbé wọn lọ sọ́sítọ̀.
Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹ má tap. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹ má tap. Àwa la máa tap. Ó yá, ẹ máa sọ̀rọ̀.
Okay, so because òun gan ti máa feel, ó máa feel impending disaster pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Òun náà máa mọ ẹlòmíì ti máa ní edema. Àwọn tó bá ti ní cardiovascular disease, which is àìsàn ẹ̀jẹ̀, oríṣiríṣi ni wọ́n, atherosclerosis, oríṣiríṣi àwọn àìsàn, àwọn àìsàn circulation ní cardiovascular disease àti heart àti gbogbo àwọn arteries tó ń gbé ẹ̀jẹ̀, òun ní cardiovascular. And àwọn kìíní inú ló wà. Ẹ mọ̀ pé circulatory system inú lọ́hùn ní àlè rí níta. So àwa la máa wà on top of our games. Èèyàn, you go, a máa lọ rí doctor. You go to your doctor, speak to your physician, be on top of your game, ask questions. Èèyàn máa ń béèrè béèrè lọ́wọ́ doctor ẹni, especially ẹlòmíì ti máa ní, ó máa ti ní high blood pressure, ó ti máa wọ stroke level, kò dẹ̀ ní mọ̀. The next thing, ẹ kàn gbọ́ pé ó slow, mo ní cerebrovascular accident, ó ti ní stroke because kò mọ̀. Ẹlòmíì ti máa ní high blood pressure tó ti máa high gan, one something over one something.
Ẹ jọ̀ọ́, sign wo, sign wo? Ẹ jọ̀ọ́ máa, at least Ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ mà.
Tó rí nǹkan kò máa ṣe wọn.
Ẹ máa gbọ́ mà.
Ìyẹn ló wọ́ díẹ̀ lọ sí hospital.
Ẹ jọ̀ọ́, kí làwọn sign téèyàn máa tí bí high blood pressure bá high gan, tó ti wà ní high risk?
Orí lè máa fọyàn lẹ́gbẹ̀ẹ́ kan.
Headache, severe headache tí ò lọ.
Radiating pain lẹ́gbẹ̀ẹ́ kan, tẹ́ máa lo Tylenol 1000 milligram, kò ní lọ.
Ẹlòmíà lọ máa jẹ garlic.
Ẹlòmíì, I mean, oríṣiríṣi signs lèèyàn ti máa rí. And mind you, ẹlòmíì ò tiẹ̀ ní rí nǹkan kan. Mo ti rí yàn tí ò rí nǹkan Ìyẹn kò tiẹ̀ lóhùn nǹkan tiẹ̀ mọ́ lóun máa ló yọ wọn máa down close hospital.
Breathing issues pàápàá.
Òun yìí ń wò pé àwọn check blood pressure wọn, wọ́n ní blood pressure wọn is kìíní kan over kìíní kan. Òun wá rí bí gbogbo wọn ṣe ń ṣe pé òun ò lè lọlé. Wọ́n dá òun dúró, wọn lóun ò ní lọlé. Òun lòun máa lọlé, nǹkan kan ṣe òun. Wọ́n ní nǹkan ṣe òun, nǹkan ṣe òun, blood pressure òun ó ti wọ stroke level. Báwo ni blood pressure òun ṣe wá high tó bẹ́ẹ̀ yẹn tó wọn ò mọ̀? Àtìgbà yẹn lọ ti ń fún òun ní oògùn fún high blood pressure tóun fi ń control ẹ̀. So hypertension ló máa ń fa kí, because tí àti ẹ bá ti ń ṣiṣẹ́ agbára títí títí, tó bá yẹ, ó máa wá rẹ̀, á kàn stop ní lọ́jọ́ kan. Kó tó ti rẹ̀ ẹ́, ó ti wọ́n títí, ó ti ṣiṣẹ́. Ẹni yẹn gọ́ngà mi tó bá sọ̀rọ̀, ẹ lè máa gbọ́ crackles nínú voice, látọ̀rọ̀ bí ẹni tó ní kàtá.
Ẹni tó bá ní uncontrolled high blood pressure tó tètè crash, tẹ́ni ẹ bá pè yín, tó bá sọ̀rọ̀, ó lè dàbí lóhùn ẹ̀ bí kóhùn ẹ̀ dàbí èèyàn tó ní cold àbí tó ní flu, kó má jagere dáadáa bó ṣe máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. You understand? Oríṣiríṣi symptoms ló máa ń gbé wá tó jẹ́ pé tá a bá That's right.
Wọ́n lè ní anxiety náà.
Ẹni ẹ lè wà anxious, kẹ́rù máa bà á, kó máa feel pé bóyá nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, nǹkan burúkú kan fẹ́ ṣẹlẹ̀. Ó lè máa ní just that gut feelings, wípé gut feelings fún impending doom, àbí nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, àbí nǹkan kan fẹ́ explode. Ó lè máa feel it, ó lè wà anxious. That's right, yes. So many different ẹlòmíì lè ní edema, ẹsẹ̀ máa wú. Téèyàn bá ti ní edema bẹ́ẹ̀ yẹn, pitting edema, tẹ́sẹ̀ ẹni yẹn ti wú, ẹni yẹn lè ti ní blood clot tí mo kọ síbẹ̀ yẹn lẹ́ẹ̀kan. Mo ti kọ síbẹ̀, deep vein thrombosis ni mo kọ lẹ́ẹ̀kan, DVT. Blood clot ni tí mummy yẹn fi ní blood clot. Bẹ́ẹ̀ ni, wọ́n right, blood clot ni. Tí cholesterol bá wà nínú ẹ̀jẹ̀ tó ń tẹ̀lé ẹ̀jẹ̀ káàkiri, àbí fat embolism tó bá wà níbi kan lára, tó wá já, ó já kúrò níbi tó wà, ó wá ń sin ẹ̀jẹ̀, bẹ́jẹ̀ ṣe ń circulate káàkiri ara, òun náà wá ń tẹ̀lé ẹ̀jẹ̀ yẹn. Tó bá lọ há sí lungs, ó yára pààyàn, ó máa di pulmonary embolism. Ẹni yẹn kàn máa wọ respiratory arrest, kò ní lè mímọ́, ó yára pààyàn gan ju nǹkan míì lọ. Ẹ kàn ní pé slump, kò mímọ́ ni, tó bá sá lọ síbi tí ò yẹ kó sá lọ. Ìyẹn náà dáa. Tó bá ti high ní high jù, ẹlòmíì ó lè jẹ brain kí ni ó kàn lè rupture, ìkọ́nà vessel yẹn kàn lè rupture ní brain, wọ́n ní ẹni yẹn ní stroke, ẹ̀gbẹ́ kan á wọ́, hemiplegia. Ẹlòmíì máa ní aphasia, kò ní lè sọ̀rọ̀ dáadáa, speech ẹ̀ máa lọ. Ẹlòmíì òun máa ní dysphagia, swallowing difficulty, kò ní lè gbé nǹkan mi. Ṣé mọ̀, àwọn àrùn yẹn pọ̀ lóríṣiríṣi, but èyí tó jẹ́ high blood pressure yẹn àti èyí tó máa ń fa cardiac arrest yẹn, bàbá ńlá silent killer ni o. Téèyàn ò bá múra sí ọ̀rọ̀ ẹ̀, téèyàn wà on top of game èèyàn, ó máa ń pààyàn àti pa ènìyàn tó máa ń kọ́ rí pé àwọn máa wọlé lọ sùn, nǹkan kò máa ṣe bóun máa lóyún ṣeré bíbá ìlànà, ṣe bá jọ orojọ́ bíbá ṣe nǹkan kò ṣe, nǹkan ṣe kò mọ ní o, nǹkan ti ń ṣe lágbára, ẹ̀jẹ̀ ọlọ́gẹ̀rẹ̀ bó ṣe yẹ kó máa lọ gẹ̀rẹ̀ mọ́ ọlá pé àṣírí rẹ́jẹ̀ nínú ọ̀hún kò ṣe jẹ́ kẹ́ni ẹ̀ mọ̀ pé ẹ̀jẹ̀ ò lọ dáadáa láyé ẹ̀ mọ́ iná sọ nǹkan tí ń ṣe ni, àbí kó máa lọ kó kí heart tó ń pọ̀ ẹ̀jẹ̀ gan kó máa ṣe iṣẹ́ agbára tí àwọn oníwà bẹ́ẹ̀ tó bá dẹ̀ run in the family, tó ti ń ṣe èèyàn kan ní family, èèyàn láti wà on top of game èèyàn, just like bí cancer náà ṣe rí, because cancer wà genetic. Irú cancer bó ṣe wà yẹn, ìyẹn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bẹ̀rẹ̀ ayé ẹni yẹn ló ti wà ń bẹ̀, làwọn cells yẹn ti wà ń bẹ̀, abnormal cells, láti gbà tí ìyá àti bàbá ti bára wọn sùn tó ti lóyún.
That's so scary.
Ìyẹn ti ló ti láti lẹ́yìn yẹn ti gbé wá. Ẹlòmíì máa gbé tiẹ̀ wá tó máa lo 100 years, tó máa lo bẹ́ẹ̀, tí ò ní mọ̀ pé òun ti ń carry irú nǹkan bẹ́ẹ̀, òun carry cells ẹ̀ pé tó dẹ̀ máa tí ò ní wà triggered, tó dẹ̀ máa lo gbogbo ayé ẹ̀ tó máa fi padà á gbé nǹkan ẹ̀ padà bẹ́ẹ̀, kọ́kọ́ ò ní ṣe. Ẹlòmíì dẹ̀ máa gbé wá bẹ́ẹ̀ tó máa dá àárín méjì ìrìn àjò ayé ẹ̀, tó máa lọ jẹ nǹkan kan, àbó lọ mu nǹkan kan, àbó lọ wà exposed sí nǹkan kan tí kìíní yẹn máa wà triggered, táwọn cells yẹn máa wá máa ṣe iṣẹ́ ṣe, wọ́n máa wá máa overproduce, overproduction. Èyí tó yẹ kó kú kò ní kú, èyí àtún máa produce léyìí tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, kò ní sí replacement, a máa wá form clump, a máa wá pè ní lump, wọ́n wá náà discover lump lára lágbájá because cells ẹ̀ tí ó ti ń overproduce, ó ti ń ṣiṣẹ́ ṣe. Ẹ mọ̀ pé red blood cells ń sìn, ó ti overgrowth. Àwọn red blood cell, ó dà pé bí oṣù 2, 3 mẹ́ta, ó máa ń pààrà rẹ̀. Àwọn kan á kú, èmi á jáde padà. In some cases, bóyá bí rare cases bí leukemia, gbogbo akọ́ máa produce jọ rẹpẹtẹ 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 rẹpẹtẹ, èyí tó yẹ kó lọ ò ní lọ, because ìgbà míì, sometimes ó máa ń dá ká máa wà careful nǹkan tí ó ń lọ sí àgọ́ ara wa via any route, either ní wíwẹ̀ ni, jíjẹ ni, mímu ni, fífipara ni, anything tí àgọ́ ara wa bá máa absorb ní oúnjẹ àti mímu especially, and láti máa wà very careful, because jẹkújẹkọ lẹlòmíì máa lọ jẹ tó máa lọ trigger àrùn tó ti rọra wà níbẹ̀, tí ò tọ́ yàn, tí ò tọ́ anybody jẹ́jẹ́, tó máa lọ trigger, tó máa lọ tì jáde. Lọ́sẹ̀ máa ní ká máa wà careful nǹkan tá à ń jẹ àti nǹkan tá à ń ẹlòmíì dẹ́kẹrẹ́, ẹlòmíì gbogbo ayé ó kúkú wà very careful, kó máa jẹ nǹkan kan, kó mu nǹkan kan ju nǹkan tí gbogbo tó ń jẹ tó ti ń ba lára mu, kò dún ẹni bó kó ṣe kó wùwà dọ̀tí, kó ṣe yamayama ó pẹ̀lú ẹ̀ náà. Àsìkò tó bá yá fún cancer láti jẹyọ, á kò jẹyọ náà ni. The best researchers, àwọn best oncologists wà lórí ẹ̀ láti wádìí ẹ̀, láti tú díẹ̀ wò pé kí ló ń ṣẹlẹ̀ gan tí àìsàn yìí fi ń ṣe báyìí fún ọmọ yìí.
Báyìí.
Wọn ò tí ì rí díẹ̀ tó.
Wọn ò tí ì rí, Ọlọ́run ṣàánú o.
Gbogbo wọn ṣe ń wá, wọn ò rí nǹkan tí èèyàn bá ti rí lèèyàn máa mọ nǹkan tí èèyàn máa fi kojú ẹ̀. Ọgbà tó wà nídìí ẹ̀ tó yìí ń wá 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 náà, kọ́ lọ́n fún wọn rí, kọ́ lọ́n jẹ́ kó rí breakthrough lórí ẹ̀ tó wọ́n lè mọ bọ́ ẹ̀ máa dẹ́kun ẹ̀. And then ìtọ́ bá tètè catch, lágbára wọn tètè máa ń ká. Nítorí ẹ̀ lèèyàn ṣe máa wà careful, èèyàn máa lọ sí hospital tó bá ti rí any symptom, any sign.
any strange thing, any strange thing on your
Wọ́n á bẹ̀rù diagnosis. Ẹlòmíì, ẹ̀rù diagnosis ló máa ń bà. Ó lè òun lè díwájú wọn sìn kán ní kọ́ máa pèpè kúpè sóhun lára. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìwọ tí èyí lọ bá wọn lọ́jọ́ pé nǹkan tó fẹ́ pè, ok. Ẹlòmíì bẹ̀rù diagnosis ju nǹkan míì lọ nílé ayé. Any sign tó bá ti rí.
Ṣe rí breast cancer, téèyàn bá lọ ṣe mammogram, àwọn yẹn easier láti rí. Ẹ wo pancreatic cancer, it's so difficult.
Ìyẹn ò Oh my goodness, ìyẹn burú jáì inú gbogbo ìyẹn gbà mí.
Ó burú, ó máa ti ń wọ stage 4 kó tó rí.
Àti wọ Àti spread kó tó ṣọ́ ẹnìyẹn mọ́lẹ̀.
Láti mú liver.
Ẹnìyẹn tó mọ̀ pé nǹkan ń ṣe òun, kó tó máa fún ẹnìyẹn ní sẹ́gbà, ó máa dẹ̀ ti ń rẹ̀ wọ́n, ó máa ti ń feel weak. Ẹnìyẹn gan lè ti máa gbẹ, ó ti máa spread.
Ó ti máa lose blood, á ti máa lose.
Á ti máa gbẹ Because irú pancreatic cancer tó sọ yẹn, kó tó ṣán èèyàn mọ́lẹ̀, ó ti spread already, nǹkan ti bàjẹ́, ó ti bà àwọn vital organs jẹ́, àwọn organs yẹn ti ń shut down already. Ẹnìyẹn tó mọ̀ pé àwọn doctors tó lè Fún ní diagnosis, tó bá ṣe biopsy àti scan oríṣiríṣi pé, ah, kíní ti baṣẹ́ jẹ́ jìnnà, wọn ò lè tètè catch. Irú àwọn breast cancer bó ṣe sọ yẹn, àwọn yẹn wọ́n sì wà easier láti catch. Tíyàn bá ti wọyún ẹ̀ fúnra rẹ̀ gan, tíyàn bá ti rí pé bóyá nǹkan kan dàbí ẹni kó ta àwọn lẹ́gbẹ̀ẹ́ kan, yàbí kí kòkòrò tààyàn kó wálé, àbí kí kòkòrò ti rọra wú díẹ̀ níwọ̀n bá kínkínlé, èèyàn á ti mọ̀ pé jẹ́ tètè dìde, má jẹ́ ń sùn lé, jẹ́ tètè lọ bá wọn. Torí yẹn sì yàn ti mọ̀, àwọn yẹn tètè máa ń hàn síta, wọ́n máa ń tètè fún yàn ní sign. Tó bá dẹ̀ ìwà ní stage 1 or 2 or maybe stage 0 to 1, téèyàn wà lókè, wọ́n á sáré yọ, wọ́n á fẹ́ nìyẹn ní chemotherapy, ààrẹ àyà wọn á lé, wọ́n máa lé náà ni o, á wá lọ fún remission. Wọ́n lè lọ remission, wọ́n máa lé. Tó bá ti lé bẹ́ẹ̀ yẹn, tẹlomi ò kí ń padà wá, tẹlomi ò ní padà wá mọ́ títí títí ẹni yẹn máa fi dàgbà. Ìwà tó bá ti lé bẹ́ẹ̀ yẹn tó lọ remission, tẹlomi máa ń relapse.
Ìrèmídé, ẹjọ́ ẹ mute jàre, àárín yín mute. Ah.
Ẹlòmíì máa ń relapse. Kí àwọn breast tattoo láwọn yẹn tún máa ń tètè jẹyọ yẹn. Tó bá ti wà on remission, tínú àwọn èèyàn ti ń dùn pé, ah, ó ti lọ o, kinní kan kinní kan, ẹ̀ kàn tún rí after few years ni ó kàn máa wá relapse ni with serious exacerbation. Á wá gbéjà wá tó bá máa padà dé lẹ́lẹ̀.
Ìyá, ó máa ń wà aggressive tó bá padà wá.
Wá wá Aggressive, agbéjà burúkú wá bí kó wá bẹ́ẹ̀ nìyẹn, á wá bẹ́ẹ̀ nìyẹn wọ̀yá jàkadì gidi tẹ́ pé àti wá kápẹ́ ní ẹlẹ́ẹ̀kejì tó padà dé yẹn, wọ́n á máa wá jà, ẹni yẹn náà á máa wá struggle láti fight ẹ̀, láti fight ẹ̀. Tó bá máa padà wá yẹn, wọ́n máa ń burú gan, wọ́n máa ń burú gan. But I mean, some people máa ń wà very lucky tó jẹ́ pé tó bá ti le bẹ́ẹ̀ yẹn, ó máa lọ, wọ́n máa le sí corner, á kàn lọ sinmi sí corner kan pẹ̀lú lifestyle changes. Tí wọn náà bá ti jẹ nǹkan tó ní o má jẹ, tó rọra ń live life ẹ jẹ́jẹ́, tó ń mumi, tó stress ara ẹ, tó máa ṣe wàhálà kiri, wàá live a better quality of life, wàá live life ẹ dáadáa, maybe for but àwọn míì wà ní wọn tó jẹ́ wípé prognosis wọn ò pẹ́. Irú àwọn stage 4 yẹn, àwọn doctors prognosis ẹ̀.
Èèyàn mi kan bí báyìí, wọ́n ṣe kú ni within 6 weeks náà diagnose wọn, wọ́n dẹ̀ kú.
Eh?
That's right.
6 weeks.
Stage 4 prognosis ẹ ò lè ju gbogbo yẹn náà lọ.
Yeah, six weeks,
Hey, wọ́n lọ́run o.
Four, I mean, 6 to 8, at least 12 weeks, àwọn doctors bá máa sọ. Tó bá ti wọ irú stage, end stage nìyẹn náà, so prognosis ẹ ò lè really lọ fà lọ títí títí. Àwọn ọdẹ lọ́tí mọ nǹkan tó rí, wọ́n rí pé kan ti bàjẹ́. Kí àwọn organs yẹn kò shut down lókù, wọ́n rí pé gbogbo ẹ ti bàjẹ́ already. Kò sátúnṣe.
Jésù Kristi.
So ibo lẹ fẹ́ gbẹ́ nìyẹn lọ?
Jésù.
Kò síbi tẹ fẹ́ gbé lọ mọ́. Palliative care, end of life care lókù. Hospice, ẹ lè máa fún ní morphine, morphine díẹ̀díẹ̀. So exit ẹ máa lè, ẹ mọ̀ pé transition ni to the other side. So transitioning process á lè wà easy àti á lè wà painless, láti fi mú pain kúrò, because ó wà painful. Everybody ló mọ̀ pé àrùn tó wà painful ni, àrùn burúkú ilé ayé àtọ̀run ni, tó mú pain gidi dání. So tá a bá ti ń fún wọn ní morphine yẹn díẹ̀ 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 díẹ̀, ó máa ease the transitioning wọn to the other side, kò ní jẹ́ kó really wà painful fún wọn. Àwọn family á dẹ̀ surround ẹ̀, wọ́n á dẹ̀ gbà, wọ́n máa gbà pọ̀ náà. But ẹlòmíì máa bẹ̀rẹ̀ diagnosis, kò ní jẹ́ kó lè tètè lọ rí wọn on time. Gbà tó bá lè tètè lọ rí wọn on time, òun fún kíní yẹn ní time láti máa ba nǹkan jẹ́ sí lágbára.
Ara, yeah.
Ah, wàá máa wá fáwọn doctors ní ṣeéṣe àwọn tí wọ́n ṣe ṣe unnecessarily. Nǹkan tó yẹ kó ti sáré bá ẹ mú, kó ti sáré kojú ẹ̀, wàá máa jókòó lé, wàá máa jókòó lé, ìyẹn wá bàjẹ́. Tó bá bàjẹ́ dé stage tí ò dá, ẹ wá ní pé doctor fún yín ní diagnosis, ẹ wá ní irọ́ ló ń pa, God forbid, Ọlọ́run má jẹ́. Ìwọ ló ń tán rẹ. Tí doctor bá ti fún ẹ ní diagnosis, ẹ kò parọ́ fún ẹ. But ẹlòmíì máa wà in denial, á ní irọ́ ló ń pa, God forbid in Jesus' name. Òun kọ́ tòun kọ́ ni doctor yẹn sọ, á tún lọ sọ́dọ̀ ẹlòmíì. Ó lè lọ sọ́dọ̀ doctor bíi mẹ́rin.
I reject it in Jesus' name.
I reject it in Jesus' name. Because táwọn èèyàn máa ń sọ nìyẹn, ẹgbẹ́, "I reject it in Jesus' name."
Ah, yẹ tí ẹ̀kọ́ máa sọ pé fà ní ìdí ẹ̀kọ́ fi lọ sọ́sítù yẹn, ṣọ́ọ̀ṣì náà máa lọ. Wọ́n máa lọ anointing Anointing oil.
Irọ́ dẹ̀ ni, ó tọ́ra wọn.
Ah, Nàìjíríà ni mo ti rí ẹni tó ń gbé blood pressure àti diabetes lọ church.
Anointing oil.
Irọ́ ni. I mean, ẹ ṣe mọ̀ tábánikà wò náà, it's normal no, because wọ́n pè kíní kan ní Elizabeth Kubler's five stages of dying or five stages of grieving. The first stage is denial. Nínú àwọn stages yẹn, ẹlòmíì máa go through ẹ̀ ní ṣísẹ̀ntẹ̀lé, ẹlòmíì máa kó gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn jọ̀gàn. Àkọ́kọ́ denial, máa ní "I reject it in Jesus' name." Ó máa lọ béèrè lọ́wọ́ ẹlòmíì, ó lè máa para doctor to doctor, kọ́ dẹ̀ máa fún ní same diagnosis pé bọ́ ṣe pé fún ẹ náà ló jẹ́ o. Tó bá ti wá kan, á wá bọ́ sí second stage, inú àmà wá bí á máa kanra ibo ló ti pàdé relé anger, á máa wá kanra mọ́ rẹ̀, á máa kanra máyàn, á máa ronú, á máa ronú. Tó bá rí títí tí ò ríro, á bọ́ sí bargaining, á máa wá bargain pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run tiẹ̀ jẹ́ kóun sáré ṣe ìyàwó fọ́mọ tiẹ̀ fọ́wọn, tàbí àwọn doctors ti sọ fún pé wọ́n ṣe orí prognosis kìíní yóò ju bí ọdún 2, ọdún 1 lọ, kìíní kan kìíní kan, àwọn yẹn lè ti sọ fún. A máa wá tọrọ sí lọ́wọ́ Ọlọ́run kọ́lọ́run fún òun time díẹ̀ sí kóun fi sáré ṣe àwọn nǹkan kan, kóun fi sáré ṣe àwọn. Tó bá kúrò lórí bargaining, á wọ depression. I feel so sad nípa ṣé ó ti wá tán náà nìyẹn.
Jésù.
Well, the very last stage is acceptance. The last stage, àwa accept, àwa gba kádàrá fọlọ́run ọba tó dá pé, you know what, wọn náà nǹkan tó bá fẹ́ fòun dá ni kò fòun dá, òun gan ti wá ready báyìí.
Allahu Akbar.
Kò sí nǹkan tóun fẹ́ tún máa ṣe ọ̀n sẹ́, kò sí nǹkan tóun tún fẹ́ máa jà fún. Ó máa accept. Tó bá ti accept yẹn, wọ́n ti farabalẹ̀ fọlọ́run yẹn, wọ́n ti gba as kádàrá pé everybody ṣe wá sáyé one way or the other, oníkálukú máa exit náà ni. Tó bá pẹ́, tá bá pẹ́ títí títí tá darúgbó, à ń bọ̀ wá exit náà ni. So wọ́n máa gbà, final stage nìyẹn, wọ́n máa accept. Á dẹ̀ sáré put gbogbo àwọn nǹkan tó yẹ kó ṣe together. Bá dẹ̀ put it together, á dẹ̀ rọra máa lọ jẹ́jẹ́jẹ́jẹ́ ní wọ́rọ́wọ́ láì mú jáde dání. But it's so sad wípé àwọn ẹlòmíì, wọn ò já, wọn ò ta, wọn ò mú ògidì gà, wọn ò mú jápátá, wọn ò mú kọ́kọ́, wọn ò mú kọ́kọ́ tó lè
God bless you, God bless you. Ẹ jẹ́ kí n béèrè question kan, ẹ jẹ́ kí n béèrè question kan. Ìtẹ̀ ń sọ yẹn, ẹ.
Èèyàn kan sọ lánàá, ṣé lánàá nàbíjọ́ ni à ń sọ̀rọ̀, tó sọ pé ok, àwọn tí wọn ò tiẹ̀ wá, àwọn tó ń mu gbó, tó ń mu sìgá, tó ń mu kúmu, tó ń mu kí lẹ ti ń pè, tó ń jẹ àwọn nǹkan tó ní kí lẹ ń pè, bí àwọn canned food, àwọn kan tó máa ń preserve yẹn, bí processed food, pé wọn ò jẹ nǹkan kan, they are having this thing. So kí ló fà á?
Àwọn ìṣe research lé lórí
Ọjọ́ tó yá láti jẹyọ because kìíní yẹn, ẹni yẹn jẹ́ carrier gene yẹn, genetic mutation ni. Ó ti carry ẹ̀, like I said, ó ti ń gbé káàkiri fúnra rẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́. Ó ti wá yá kíní yẹn láti jẹyọ. Ìyẹn ò ṣe pé bóyá ẹ lọ tọ ẹni yẹn.
What about lifestyle?
Jáde.
Lifestyle kò.
Lifestyle máa ń trigger, environment máa ń trigger, nǹkan tá à ń jẹ máa ń trigger. Sedentary lifestyle, kí wọ́n máa ṣe exercise, kó máa jókòó rapata rapata all the time, kó máa jẹ gbogbo ẹ̀, kó máa sinmi sáré, kó má ní activity tó ń ṣe.
Káwọn toxins ara kó má jáde.
Ẹ ṣe, ó lè trigger. But I mean, ṣé mo ṣe gbogbo ẹ lọ, ẹlòmíì náà láti, they're good people, these are good people tó jẹ́ pé wọ́n ṣe dáadáa, wọ́n wà active and everything, tó jẹ́ pé tó bá lọ bèrè lọ́wọ́ àwọn the best oncologist gan, wọn ò rí answer. Tó bá lọ bí doctor kódà, báwo ló ṣe ṣẹlẹ̀, mí ì ṣe nǹkan kan, mí ì jẹ nǹkan kan, ó dá kí ni answer? Doctor máa wò yín náà ní pé, I mean, kò ní rí nǹkan kan pàtó sọ fún yín. Òun náà máa wí pé, well, àwọn yìí research ẹ̀ lọ́wọ́ àwọn tí mọ nǹkan ibi táwọn ti, ṣé understand nǹkan tí mò ń sọ? Because we have some very good people in life tó pé wọ́n ṣe dáadáa gan, wọ́n ṣe yan, wọ́n ṣe jàǹbá, wọ́n ṣe pẹ̀lú ẹ̀ náà, wọ́n yìí come up pẹ̀lú diagnosis yìí fún wọn. Ṣé understand? Àwọn ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀, àmọ́ pé jẹkújẹ ló trigger tiwọn, àmọ́ pé environmental and all that, gbogbo àwọn triggers ló fà ló pè tiwọn jáde. So yeah, àmọ́ but ju gbogbo ẹ lọ, nǹkan tèmi kàn try la sọ pé èèyàn láti wà proactive nípa health Kéèyàn má dúró.
Wọ́n ní genetics. Genetics too, kí ló mean by genetics yẹn?
Because ó wà nínú gene, genetic mutation. Cancer jẹ́ àrùn gene. Inú cancer, òun ni àrùn kan gbòógì tó jẹ́ pé inú gene ló wà. It's genetic, it's been there from inception.
Ẹ jọ̀ọ́, ní Ní percentage mà, ẹ jọ̀ọ́, kí ni rate tí ó fi ń wá láti genetic, láti bóyá family rẹ̀?
Kò sí rate. It's just simply genetic. Ẹ mọ̀ pé àrùn cell ni. Cell is the basic unit of life. Cell ló form gbogbo ẹ̀, ló di gbogbo ẹ̀ tá fi ń jẹ́ èèyàn. So gbogbo ẹ̀, it's just a simple answer: yes, genetic disease ni. Kò sí pé bóyá 90% genetic àbí 10%. It's just simply genetic. It's in the gene, just like àwọn metabolic disorder tá à ń sọ lẹ́ẹ̀kan àtàwọn cardiovascular disorder tá à ń sọ lẹ́ẹ̀kan. Cancer náà, tó bá ti ṣèyàn kan rí nínú family èèyàn, èèyàn gbọ́dọ̀ jókòó lé ara ẹ̀. Ẹ má dúró kó ṣe yín. Ẹ ní láti máa take prophylactic measures, preventative measures láti prevent ẹ̀. Wọ́n lá wípé ó ti ṣèyàn kan rí nínú ìdílé téèyàn ti jáde, èèyàn lèèyàn máa wà on top of a game, èèyàn lèèyàn máa
Ok, báwo la ṣe lè prevent ẹ̀ mà, ẹ jọ̀ọ́?
Bẹ́ẹ̀ ṣe lè prevent ẹ ni wípé kí nǹkan kan tó ṣe yín rárá, ẹ lọ bá doctor. Ok, ẹ bá mi ṣe lipid panel láti screen fún cholesterol, ẹ bá mi wo blood sugar mi, HbA1c, láti wò fún hyper, okay, blood sugar, láti wò fún diabetes ni mo fẹ́ sọ. Ẹ bá mi check blood sugar. Ẹ kàn máa lọ bá wọn pé, ok, ẹ ṣe total screening fún mi, ẹ kàn tí ẹ ṣe screening fún mi, ẹ ṣe gbogbo ẹ, ẹ ṣe gbogbo ẹ fún mi, ẹ wo ẹ̀jẹ̀ mi, ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ fún mi.
Wọ́n á ṣe gbogbo ẹ̀.
CBC, CMP, basic panel, differentials, gbogbo differentials, gbogbo èyí tó yẹ kó wò nínú ẹ̀jẹ̀, ẹ bá mi wò ó. Ok, ẹ bá wá ń lò lọ́kàn yín, bóyá gut feelings yín kàn dọ́gbọ́n sọ fún yín wípé bóyá nǹkan kan wrong, colonoscopy yìí náà fún colorectal cancer. Eléyìí sìn, wọ́n máa gbé kíní camera yẹn gba ibi tí poop yẹn ti ń jáde, ìsà ẹ̀yìn ló máa gbé gbà, tó máa lọ wo fún polyps, ló máa ń wò fún. Wọ́n á gbé, wọ́n á wo fi camera yẹn wo gbogbo ìfun èèyàn àti stomach àti gbogbo intestine. Wọ́n á fi wò fún bóyá polyps wà ń bẹ̀. Tó bá wà ń bẹ̀, wọ́n á lè yọ, wọ́n á yọ kúrò. Irú àwọn polyps yẹn sìn, ẹni yẹn lè ní, ó lè ní colorectal cancer. Then àwọn test yẹn pọ̀ lóríṣiríṣi yàtọ̀ sí colonoscopy. Irú ẹ̀ náà ṣáà ní mammogram, irú ẹ̀ ní THPV, human papilloma virus, pap smear tá a máa ń ṣe fún wa yẹn fóbìnrin fún cervical cancer. Human papilloma virus ní number one cause cervical cancer. So irú pap smear yẹn náà, wọ́n á ṣe, wọ́n á gbé lọ sí lab, wọ́n á lọ wò ó pé ṣẹ́ni yìí, ṣé in future kò sí pé bóyá ó jẹ́ carrier, kìíní kìíní lè jẹ́ in future. So àwọn test yẹn pọ̀ lóríṣiríṣi.
Let power tap, ẹ power tap, ẹ jọ̀ọ́ o, ẹ power tap o.
Ọkàn yín kàn tiẹ̀ ń sọ fún yín, àbọ̀kàn tiẹ̀ yín, ọkàn yín kàn tiẹ̀ rọra ń dọ́gbọ́n sọ fún yín wípé ẹ tí ì ní nǹkan kan kò ṣe yín, ẹ ní nǹkan kan, bóyá ẹ̀kan ń rò lọ́kàn, ọkàn yín kàn ń dọ́gbọ́n sọ fún yín pé lọ́wọ́ kíní, lọ́wọ́ kíní, lọ́wọ́ kíní.
Ọlọ́run ṣàánú o.
Ẹ dìde bẹ́ẹ̀ yẹn, ẹ má dúró. No, seriously, ọkàn yín kàn lè máa sọ fún yín pé kò ṣe pé bóyá ẹ ti ní anything náà, ọkàn yín kàn lè máa sọ fún yín pé ọ bóyá kò ní kò ó jẹ́ lọ ní kọ́ bẹ́ẹ̀ wo kíní, ó jẹ́ lọ ní kọ́ bẹ́ẹ̀ wo kíní. Ẹ dẹ̀ lọ bá wọn, ẹ dẹ̀ lọ bá wọn pátápátá. Owó ló máa ná tẹ́ bá ní insurance, kò náyàn ní kankan. Ẹ bá mi wo kíní, wọ́n bá yàn wò. Ẹ máa tẹ̀ mọ́ wọn létí. You be on top of your game. Gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà tí gut feelings bá keep on, if it keeps on telling you, go look it up, go check it up, go check it up. Ẹ dìde, má jókòó lé, ẹ lọ check ẹ kó tó di pé nǹkan kan kí nǹkan jẹyọ rárá àtọ, because tó bá ti dé kó ti ń jẹyọ, ṣẹ̀ṣẹ̀ wá ń lọ, ó ti ń diṣẹ́ bọ̀ díẹ̀ díẹ̀.
Yeah, gbogbo ẹ ti wà Gbogbo ẹ ti wà nínú yearly physical, ṣe mọ̀?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ Àwọn ọkùnrin dẹ̀ rèé, at the age of 40, kán lọ check fún prostate.
wọ́n máa ń ṣe annual physical. Bẹ́ẹ̀ ni, and then high blood pressure náà kọ́ ní risk of nílé àwọn ọkùnrin, even àwọn obìnrin náà, gbogbo wa ká ní nílé prostate cancer. Irú obìnrin sìn tá bá ti 40, yearly mammogram wọ́n máa ń bá wa wò ó. The other one ò kì í ṣe yearly, THPV yẹn, pap smear, ó dà pé yẹn bóyá téèyàn bá ti fẹ́ wò náà lọ́ máa báyàn wò.
Every 2 years.
2 years, every 2 years.
So irú ẹ̀, èèyàn máa wo gbogbo ẹ̀ láti kàn fi screen fún gbogbo àwọn àrùn burúkú yìí. So tó bá di pé wọ́n ti notice nǹkan kan, pé nǹkan kan wà níbẹ̀, wọ́n á pè yàn padà, wọ́n á lè tètè báyọ̀ jagun ẹ̀ ju wípé kò ti wá wọ̀yàn lára lọ. Gbogbo tó bá ti wọra bẹ́ẹ̀ yẹn, wọ́n sọ fún yín pẹ̀lú mi gan, at stage 4, ó yìí lè máa dìde sọ̀rọ̀, kò tí ì ṣan mọ́lẹ̀. You understand nǹkan tí mò ń sọ? Ẹni ò tí ì ṣubú bí aláàárẹ̀ pé kò ti bò mọ́, kò ti bora mọ́lẹ̀. You understand? You understand? So ẹ̀yin náà, ẹ wo orú yẹn, ẹlòmíì lè wà tó jẹ́ pé ní stage yẹn, ó dẹ̀ yín sọ̀rọ̀ until ìgbà tó bá ṣe kò sí ní brain, tó ti wá hallucinate, tó ti ń sọ̀sọ̀kúsọ, ó ti ń rí nǹkan tí ò sí ń bẹ̀, kí ní yẹn ti spread lọ síbi tí ó ti bà everything jẹ́, gbogbo àwọn organs ẹ̀. Ẹ̀yin yẹn máa rí ìrìkúri, a máa sọ kọ́tọ̀kọ̀tọ̀, a máa ṣèrànràn, infection burúkú, because àrùn immunity ni immune system yẹn, gbogbo immune system tá fi ń jà, tẹ́ pé àwọn fighters wọn, tẹ́ pé tárùn bá wọlé, àwọn ló ń bá wa lé síta, wọn lágbára mọ́, wọn ti weak, wọn lè lé kankan mọ́.
Lágbára mọ́, Weak. Oh my goodness.
Wọ́n ti weak.
Jésù.
Ẹ bá wúkọ́ lẹ́gbẹ̀ẹ́, àkó. Ẹ bá sí lẹ́gbẹ̀ẹ́ ẹni tó ní cancer, àkó. Ẹ fẹ́ lọ párùn fún. So ẹ̀yin kan tẹ̀ ń lọ bá ẹ kàn lè gbégbékúgbé kan lọ sínú yàrá tó wà, àbí kí n máa gbé plant flowers.
Torí ẹ̀ ló ṣe ń lo mask.
Ẹ wá gbé flowers lọ síbi, ẹ lè gbé flowers lọ sínú ibi tó wà.
Ok, ẹ tó bá Ẹni tó bá ti ní ẹni tó bá ti ṣé ẹni tó bá ti ní ló máa lo mask, àbí tó bá lọ kí wọn?
Àbí ẹ wá fẹ́ gbàgbó.
No, ẹni tó cancer patient máa lo mask.
Yín tẹ́ lọ kí tẹ́ fẹ́ wọnú bẹ̀.
Torí ẹni tó fẹ́ wá kí ẹ mọ nǹkan tó ní.
Ẹ̀yin náà
Immune system wọn is low.
Ẹ ṣe.
They can easily get infections from
Ẹ ṣe, because ẹ̀yin gan lè lọ kó infection yìí tó ti ń ṣe gan ti tó, ó ti tó láyé ọ̀tọ̀. Ẹ má tún lọ kó bá ẹ. Àfi tẹ́ bá fẹ́ tètè pa nìkan dẹ̀ ló yá ló wá kó ṣe gbogbo oúnjẹ lọ́lẹ̀ jẹ mọ́, kó ṣe gbogbo nǹkan lẹ lè kó lọ bá wọn, lẹ lè gbé lọ bá wọn mọ́. At that stage, àwọn doctors kan wò lè má jẹ́ kẹ́ gbàgbọ́ wá mọ́, because immune system ẹ ti lò pátápátá, kò lè jà mọ́. Ó lè mú kó mú kí infection dé, kẹ́ tètè pa ẹni tẹ́yẹ tó yìn manage díẹ̀ díẹ̀ pé kó yìí fún ní time, ẹ̀yin á wá gbé nǹkan wá, ẹ gbé jẹ fún.
Ṣé wọ́n ń gbàgbé lọ sọ́sibítù Nàìjíríà ni?
Well, wọn lọ máa ń gbé lọ, wọn jẹ́ kó gbé wọlé náà.
Wọ́n máa ń gba.
Bàbá wo ló ṣe fẹ́ mọ̀ pé medication tí doctor fún yàn ló ṣiṣẹ́ àbí àgbo?
My sister, my sister, ṣé rí gbogbo wa kọ́ la ní Gbogbo wa kọ́ la ti wà educated àbí la ti wà enlightened nípa ọ̀rọ̀ àgbo ọ̀nà oògùn yìí.
Well, torí ẹ̀ làwọn doctors yẹn náà ṣe jẹ́ kó gbé wọlé. Wọ́n gbé nǹkan wọn dúró síta.
Mo ṣì ń bọ̀ mọ́ ọ̀rọ̀ kan wá, mo ẹ máa bá wa, mo máa béèrè. Mo fẹ́ mú case kan wá. Ẹnìkan pè mí láàárọ̀ yìí lórí issue kan, ọkùnrin ni. Ẹ jẹ́ n sáré brief wa bẹ́ẹ̀ yẹn, àmàdá ti sọ lè tán, àmà bọ́ sórí ẹ̀. Ẹni wọ́n nídìí àwọn yọ ṣẹ́ńgbọ́, ìdí wọn ó yọ, so ariwo wà.
Ṣé bí hemorrhoid?
Hemorrhoid, yà. So wọ́n ní hemorrhoid.
Yeah, wọ́n kọ́ lọ rí GI doctor, kọ́ lọ rí GI doctor, kọ́ ṣe colonoscopy.
Ṣé tó bá jẹ́ pé àwọn náà, bóyá tó bá jẹ́ pé wọ́n máa operate ẹ̀, ṣé kàn jẹ́ kán operate àbí kán máa operate ẹ̀?
Kọ́ jẹ́ kó operate ẹ̀, yeah.
Ṣé kò ní nǹkan kan?
I know somebody that did the surgery. He went fine.
Ó ṣe nǹkan tó le.
Kò ń ṣe nǹkan tó le.
Complicated bẹ́ẹ̀ yẹn láti ṣe.
Kò ń ṣe nǹkan tó le, ó kàn wà very painful after the surgery. Very, very painful.
Torí ẹni yẹn ti
The best option ní surgery. Kọ́ lọ rí GI doctor.
Yep, àwọn specialist gastrointestinal. So
Ìyá ògùn kan wà fún hemorrhoid.
Wọ́n ní
Ṣé ní gbogbo àwọn oògùn yẹn, wọn kò sí èyí tó ń ṣiṣẹ́.
Irú ògùn wo?
Wọ́n dẹ̀ ní vaccine tán fún wọn lọ́sítítù náà.
Ọ̀nà fóun nípa, ẹ máa gbọ́, ọ̀nà fóun nípa sling yẹn.
Àwọn oògùn yẹn tún máa ń bá nǹkan jẹ́.
Yeah, ọ̀nà fóun nípa sling, ọ̀nà fáwọn ní ọ̀nà ẹnìkan tó ní kọ́ òun ṣìdí sómi, òun ṣìdí sómi, oníyẹn ló ṣe wá worst jù. Ó ní àwọn òṣèlú wájú wọn láwọn ò lè jókòó mọ́ báyìí. Wọ́n lè gbẹ́kọ̀ ìdí kan làwọn fi ń jókòó, wọn láwọn ò lè jókòó mọ́.
Ṣé mo kọ́ ní pé ìyá Àjíkẹ́, kí ni ẹ̀ ti ṣèyàn lẹ́kọ̀ọ́ tí mo mọ̀ rí, tó dẹ̀ jẹ́ àwọn local people ló treat ẹ̀ ní Èkó nìyẹn? That was like 13 years ago. Tó yọ gidi gan, àwọn it was like Igando, àwọn alágbo yẹn, ó náà nǹkan tó kú gbogbo ẹ̀, and everything went up within one month.
Eléyìí báyìí, olówó táwọn ti fi ràgbo, wọn láwọn ti fowó ràgbo láti ilé, wọn láwọn ti oríṣiríṣi àgbo ra gbogbo ẹ̀, wọn ní kò ṣiṣẹ́ kankan.
Ó lè shrink. Kò ṣiṣẹ́, ẹ jẹ́ kán lọ ṣe surgery.
Wọ́n lọ ṣe surgery, torí mo sọ fún wọn kí ní yẹn pé pain yẹn pọ̀ gan fún wọn báyìí. So mo sọ fún wọn láàárọ̀, mo ní kán lọ ṣe nígbà bá wọn.
Ó dà pé jẹ̀díjẹ̀dí ló máa ń fa gbogbo all those things.
Ẹ̀gbọ́n, ṣe jẹ̀díjẹ̀dí yẹn wọ́n máa bleed, àmà rẹ̀ jẹ̀ Ṣé jẹ̀díjẹ̀dí ló ń fà á?
Hemorrhoid.
Òun náà ni jẹ̀díjẹ̀dí.
Jẹ̀díjẹ̀dí ló ń fa hemorrhoid.
Ó máa yọ síta robo.
Ẹ wọ́n ló yọ ìròbó, ìròbó náà máa ń pè bàtà wa kékeré.
Yep, robo ni.
Ìròbó náà máa ń pè.
Ó máa yọ síta.
Tán bá ṣe, wọ́n send ẹ̀ fún pathology. Tí ò bá dẹ̀ sí wa cancerous, I mean, the person is free. It's a lot of relief with the surgery.
Ok, ṣé ibẹ̀ yẹn náà, ṣé òun náà tún máa, hemorrhoid yẹn náà tún máa ní cancer ni?
Oh yeah,
GI wọ́n máa send ẹ̀, surgeon máa send ẹ̀ fún pathology just to be sure.
Wọ́n fi rule it out ni.
Oh yeah, just to be sure.
Anywhere tó bá gé, tó bá gbà lágọ̀ọ́ ara ló lè test. Tó bá jẹ́ pé ibẹ̀ yẹn wà diseased, corner yẹn lágọ̀ọ́ ara kò ṣe dáadáa bí àwọn ìtókù. So yeah, wọ́n lè
And those are the things tó jẹ́ pé ọkùnrin láti máa check gbogbo nǹkan tó ń jẹ, most especially gbogbo àwọn tó máa ń kó malt, gbogbo ọdún sí ìfà jẹ́ party oníparty tó máa mú tántú kó sínú polybag lọlé.
Ṣé mọ̀ pé ẹ̀ẹ́dẹ̀ ẹ̀rọ́kùnrin míì báyìí Ṣé ọkùnrin mi àdẹ̀ fa kínní carton drink ẹ̀ Coke, máa dẹ̀ máa wọ ọkùnrin mi báyìí pé ọkùnrin máa mu Coke, àmà ní ẹ̀kọ́ òun sódà.
Lè burn sugar yàtọ̀ sí adult.
Ṣé mọ̀ pé ẹlòmíì wà kó jẹ gbogbo lé, I get rid of it.
Bẹ́ẹ̀ni.
Wẹ́ body oníkálukú ni ṣá.
Body wa bó ṣe máa ń respond sí nǹkan different.
Yeah, but ó sì wà limit pẹ̀lú sugar because
I mean, àwọn ẹlòmíì ṣe ń jẹjẹkújẹ tó dẹ̀ máa live long. Àwọn ẹlòmíì ṣe ń smoke wọ 90. Wọ́n smoke wọ, ṣe bí Smoking wọn ló máa ń fa lung cancer. Ẹlòmíì ṣe ń smoke that long tí ò dẹ̀ kó. So yeah, bójú oníkálukú máa yàtọ̀ sára. Ẹlòmíì bí Tylenol náà ṣe mọ níwọ̀n tó nínú oògùn yẹn, kó prolonged usage ẹ̀ ò dáa. Hepatotoxicity, ó lè ba liver jẹ́.
Yeah, liver, yeah.
Ó lè damage liver. So sometimes àwọn oògùn òyìnbó gan, prolonged usage wọ́n gbà mí, ó máa tún ba àwọn organs míì jẹ́ lágọ̀ọ́ ara ní díẹ̀ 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 díẹ̀, tó máa tó fi ní lè ṣiṣẹ́ mọ́. So
Ẹ̀gbọ́n títa wa, wọ́n ní my husband and ìjẹkújẹ, wọ́n ní bọ̀ he no dey sick o. Wọ́n ní bọ̀ àwọn ò tó bẹ́ẹ̀ ń tà wọ́n.
So gene oníkálukú
Body individual yàtọ̀.
Ó yàtọ̀, ó yàtọ̀.
Ẹlòmíì bá jẹ ogun nǹkan bẹ́ẹ̀ tán, tó bá délé, á máa gbó jẹ̀dí mu gbogbo ẹ̀ bọ́. Ẹlòmíì ò lè kí ẹ̀, ó dìgbà tí kinní bá pile up kó tó.
Omi lásán, omi lásán gan téèyàn bá mu.
Ó dàbí BP táwọn wò náà ní, tí BP bá lọlẹ̀, ó máa pààyàn.
Low blood pressure.
No, tó bá lọlẹ̀ jù.
Tó bá ti lọ́lẹ̀, ó lè yára pààyàn náà.
Ó yára pààyàn.
Tó bá lọ́lẹ̀ gan, normally low blood pressure.
Yeah, tó bá ti lọ́lẹ̀ jù, ó yára
Tẹ́ni ò bá rí Bí midodrine láti fi boost ẹ̀ kó dáa.
Abnormally low blood pressure.
Tó bá high jù náà dáa, ìyẹn náà stroke ni àbí heart attack.
Yeah, nǹkan mo ti ní àǹtí mi títí ẹ lò ó dẹ̀ fúnra ẹ̀ drive the general. That was last 2 years, ibẹ̀ dẹ̀ ló dákẹ́ sí.
Low blood pressure náà máa ń pààyàn bẹ́ẹ̀.
Ṣé wáyé ṣó yẹ kó tún drive fún rẹ̀ wá dẹ̀wẹ̀ tó máa gbé e? Ah.
Bó ṣe discover ló tètè lọ bí káwọn ọmọ ẹ̀ ti dàgbà.
Ah, kó bá ti jẹ́ kán gbé hàn.
Ọkọ dẹ̀ ti lọ bí iṣẹ́.
Oh, Jésù.
Ibi ilé ẹ̀sán hospital like 10 minutes.
Oh my God. Ah.
Ìbẹ̀rẹ̀ ló paná sí.
Jesus.
Blood pressure náà dáa, kò sí tó dáa nínú oúnjẹ.
Ọlọ́run máa ṣọ́ wa.
Kò sí èyí tó
Hypoglycemia náà dáa, hyper náà dáa. Low blood sugar àti high blood sugar náà, ìyẹn náà dáa. Hypoglycemia náà, ìyẹn náà lè fa shock.
Ah, shock àbí dizziness náà ni mo nǹkan tó ń ṣe.
Glycemic shock.
Tó máa yẹ hypoglycemic shock.
Hypoglycemic shock. Wọ́n máa wọ unconscious ni, from unconsciousness ó lè gbàbẹ̀ sọdá.
Sọdá.
Yak.
Ẹ sísá táwà ọba ẹ àgbàlagbà tó ń jẹ kéèkì yẹn, ṣe rí Nǹkan lè má ṣe wọ́n nísìnyí o, ẹni kan wà very careful.
Insulin la máa ń fi control.
Tí wọ́n bá ń jẹjẹkújẹ jẹjẹkújẹ náà pẹ̀lú èjì wọn ń sìn, tó bá ti over 50, tó tún ṣì ń continue, ẹ kàn lè rò pé bóyá kò ṣe nǹkan fún, kò ṣe nǹkan fún wọn o.
Ẹ̀yin àwọn onílé, mo rò pé a ti drop opinion wa lórí nǹkan tí a rò lórí gbogbo nǹkan tí wọ́n sọ àti of course, gbogbo ọ̀rọ̀ tí wọ́n discuss níbí báyìí is actually educative and yeah, it's educative. Àti gbọ́rọ̀ lẹ́nu first wife o, Taiwo Hassan. Wọ́n ní èèyàn gidi ni wọ́n jẹ́, tí ẹni tó dẹ̀ tó ní ìfẹ́ ẹbí. Ẹ wo, it is well. Àwọn tó ti ń fẹnu wọn ń sọ̀sọ̀kúsọ míì tèmi jẹ́ ti ń rí lórí ayélujára, it is well with them. Ó ga fáwọn èèyàn, wọn kàn máa sọ àwọn ọ̀rọ̀ míì tí ò jọ mọ́ra wọn. Well, anyways, mo rò pé ẹ ti drop ohun tẹ́ ẹ lérò ní abala àríwísí lórí ọ̀rọ̀ yìí. Ẹ ṣé gan tẹ́ ń gbọ́ wa, ẹ ṣé gan tẹ́ ń bá wo àwọn fọ́nrán wa. Ire la máa rí o, àmì rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.